Ayé gbẹ̀ngbẹ̀.
Nam nam nam.
Mo kí n pẹ́ káàbọ̀ sí abala ẹlẹ́ẹ̀kejì nínú ètò wa.
Àwa nù.
Mo kí í fún ìgbà èkejì pé tó bá jẹ́ pé Olúwa ń bẹ, tàbí kí n sọ fún yín pé tó bá jẹ́ pé Olúwa ló pè mí tí ń pera mi o.
Ojoojúmọ́ lolúwa máa ń pè Bẹ́ẹ̀.
Torí gbà míì wà, àwọn èèyàn máa ń rò pé bóyá èmi gan ni mo pera mi.
Ẹ jẹ́ ẹ jẹ́ pera yín, kẹ́ ẹ jẹ́ kó yọjú àlàjì. Àwọn tó ń pera wọn ní ìsìn, àwọn náà ń pera wọn.
Lóòótọ́.
Ṣùgbọ́n wọn lọ́lọ́run ló pè àwọn.
Ìsì ń jáwó.
Ṣùgbọ́n àwọn náà pera wọn.
Àwọn àdé àyè ò ní fẹ́ parọ́ náà ni. Àwọn tẹ̀ẹ̀dẹ̀ ń sọ yìí, wọn kọ́ kí lè oṣù láìla ń bo ayé gbẹ̀ngbẹ̀. Káàbọ̀ sórí ètò rẹ̀ kan sí.
Èmi ní Alájì yìí nínú.
A kí gbogbo àwọn ìyá wa jákèjádò àgbáńlá ayé.
Akim, akim.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kó tó di pa máa wọnú agbami ètò lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, Ọlọ́run ni mo fi bẹ̀ yín.
Láfi bẹ̀ wọ́n o.
Ẹ má jẹ́ kí ojú ti àwa Yorùbá náà o. Ẹ jẹ́ ká tó sọ fáǹfààní ẹ̀yin tó jẹ́ pé ẹ gbọ́ nínú first program tá a ṣe. Tẹ́ ẹ bá gbọ́ ìròyìn tàbí tẹ́ ẹ bá Google ẹ̀, flood kan ṣẹlẹ̀ ní Ghana, ẹ̀kún omíyalé tó ya everywhere.
Onílọ́pọ̀sẹ̀ kan.
Flood yẹn ó lágbára débi pé òní Monday ló pé ọ̀sẹ̀ kan.
Owó yìí last week, ẹkún làwọn èèyàn ń sún lọ.
Àwọn èèyàn ń sunkún gbogbo last week. Iṣẹ́ wá rí ibi tá à ń lọ ń bẹ̀. Ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ wàhálà tó ń ṣẹlẹ̀ ní South Africa. Ẹ rí i pé nígbà tí wàhálà yẹn ń ṣẹlẹ̀, ìjọba Ghana lọ kó ọmọ Ghana, ìjọba Nàìjíríà lọ kó ọmọ Nàìjíríà ní o.
Tó kálukú dọ́mú ya rẹ̀ gbé.
Òǹkálùkù ọmú ìyá òǹkálùkù bóńkálùkù ṣe gbé lọ́rẹ̀ tí wọ́n dágbé lẹ́yìn kọ̀ọ̀kan. Irú ìṣẹ̀lẹ̀ yẹn ó tún ti wá repeat rẹ̀ ní Ghana. Flood ta ló ṣẹlẹ̀ tó mi kúnlé, tó wọlé, tó gbé àwọn èèyàn lọ. Ṣe rí gbogbo wàhálà yẹn, ìjọba Ghana ṣe kinní kan. Kò ń dẹ̀ ṣe pé ìjọba Ghana nìkan ló ṣe. Gbogbo àwọn radio stations bí wọ́n ṣe pọ̀ tó ní Ghana ni wọ́n ń kéde lórí rédíò pé gbogbo àwọn tí Ọlọ́run bá bless, pé kán fún àwọn ní owó, kán donate àwọn nǹkan, mattress, àwọn fáànù, àwọn iná, àwọn foodstuff, àwọn nǹkan oríṣiríṣi tó jẹ́ pé omi ti kó lọ nílé ẹlòmíì. Àwọn tí kìíní yẹn dẹ̀ affect wọ́n pọ̀ gan. Ṣe wá níjọba Ghana àtàwọn radio stations tó wà ní Ghana, donation ti àwọn ọmọ Ghana nìkan ò ní wọ́n ṣe o. Wọ́n dẹ̀ ṣe débi wípé gbogbo àwọn tó jẹ́ àwọn ọmọ Ghana tí kìíní yẹn affect, òun ni àwọn radio station àtijọba Ghana, òun ni wọ́n ti ń fún ní nǹkan. Wọ́n ń gbé mattress fún wọn, wọ́n ń gbé deep freezer kékeré fẹ́lòmíì, ṣọ́ọ̀bù ẹlòmíì tómi ti wọ́ lọ, wọ́n fún wọn lówó ìrànwọ́. Nǹkan tí kálukú need, wọ́n ti pèsè ẹ̀ fáwọn ọmọ Ghana. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí media ambassador àbí ayébọ̀bọ̀ ambassador sáà ní wọn Ghana yìí lórí nípa media yìí, àwa náà jẹ́ aṣojú Yorùbá ní Ghana bí wọ́n sì ń wojú wa.
Ambassador ni wá. Wọ́n sì ń wojú wa.
Àwọn náà dẹ̀ mọ̀ pé àwa náà ní àwọn Yorùbá tó lówó lókè òkun. La fi ní pé káwa náà pariwo pé àwọn Yorùbá tí odò yẹn, ẹ̀kún odò, flood yẹn tó affect, ẹ jọ̀ọ́, àwa ò mọ̀ yín, ṣùgbọ́n ẹ̀yin mọ̀ra yín. Àwa ò mọ̀ yín, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ yín. Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ọmọ Yorùbá tọ́lọ́run bá bless, afẹ́kẹ́yìn náà ràn wá lọ́wọ́, kẹ́ ẹ bá wa ṣàánú fún àwọn ọmọ Yorùbá tó wà ní Ghana tí flood yẹn affect, kán lè mọ̀ pé àwọn Yorùbá náà, àwa náà ní àwọn olówó nínú wa o.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
Ẹlòmíì ò dẹ̀ ń ṣe Yorùbá tó jẹ́ pé tẹ́ bá sábà pọ̀ ọmọ Nàìjíríà nìyín, tẹ́yìn náà rò pé ẹ fẹ́ kán rí i pé àwa torí àwa máa gbó ṣé dé. Ẹ̀yin tẹ́ bá ṣèrànlọ́wọ́ yẹn, bá a bá ṣe lọ ń pín fún wọn, tá à ń lọ ń kó àwọn kìnìún yẹn fún wọn, a máa máa ṣe fídíò, á dẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ yín nínú fídíò yẹn náà pé tó ẹ̀yin Yorùbá tẹ́ wà ní Ghana, ọlá àwọn ẹni báyìí, ẹni báyìí, ẹni báyìí la fi ń pe gbogbo ẹ̀yin èèyàn tó lọ́n bá bless nínú àwa náà tá a jọ ọmọ Nàìjíríà. Àwọn èèyàn yìí wọ́n ń wo àwa bí àwọn ìjọba Ghana àtàwọn radio stations Ghana bí wọ́n ṣe ń ran àwọn Ghanaian tí omi yẹn wọ, tẹkùnwó yẹn tó affect, tí flood yẹn affect.
lọ́wọ́
Bẹ́ẹ̀ làwọn Yorùbá tó wà níbí, wọ́n wà stranded o. Bẹ́ẹ̀ làwọn ọmọ Nàìjíríà tó wà níbí, wọ́n wà stranded o. La fi ń pe ẹ̀yin èèyàn, ṣé ẹ mọ̀ pé àwa ò lè rí yín, ẹ̀yin lẹ̀ ń wò wá. Ẹ̀yin tọ́lọ́ ń bá bless, tọ́lọ́ ń fún lówó, tẹ́yìn gan mọ̀ pé Ọlọ́run bless yín, ṣé ẹ̀rẹ́yìn tẹ́ ẹ bá ń struggle, ẹ má nira yín lára. Bó ti máa ń sọ kínní yẹn, but a ní àwa náà láwọn Yorùbá tó lówó, a dẹ̀ láwọn tí ò ń ṣe Yorùbá tó jẹ́ ọmọ Nàìjíríà tó lówó tán náà lè sọ pé òkè flood tẹ́ ló ṣẹlẹ̀ yẹn, ó yá, ẹ̀yin náà lọ síbẹ̀, ó yẹ ẹgbà kẹ́bọ́ yá, ẹ lọ́ máa ran àwọn ọmọ Yorùbá tó wà níbẹ̀ náà, ẹ lọ́ máa ràn wọ́n lọ́wọ́.
Kán lè mọ̀ pé àwa náà aláwọn èèyàn gidigidi, àwọn olówó nínú Nàìjíríà wa náà, nínú Yorùbá wa náà. Ẹ jọ̀ọ́, a fẹ́ kẹ́ ẹ support wa ká lè lọ múnú àwọn Yorùbá tó wà stranded dùn. Ọ̀pọ̀lọpọ̀ tọmọtọmọ ẹlòmíín sunu church, tọmọtọmọ gáràjì mọ́tò lẹlòmíín sùn báyìí, wọ́n wà stranded. Ìrònú ló dẹ̀ ń jẹ́ fọ́pọ̀lọpọ̀ bó ṣe pé àwọn Ghanaian wọ́n ti ran àwọn Ghana tí wọ́n lọ́wọ́. Kádẹ̀ mọ́ parọ́ ṣe bó kálukú ọ̀dọ́ mú yẹ́ ẹ̀gbẹ́ ni.
Wọ́n ti ń dọ́mù yàrá wọn gbé.
Lẹ́ẹ̀kan sí i, abẹ gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ bá láǹfààní àti wo fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa support wọn, ẹ bá wa ràn wọ́n lọ́wọ́. Nọ́mbà wa ló ń lọ lórí screen yẹn. Tẹ́ bá ní interest pé ẹ̀yin náà fẹ́ bá wa ran àwọn Nigerian, àwọn Yorùbá tí wọ́n wà stranded, tẹ́ fẹ́ bá wa ràn wọ́n lọ́wọ́ fún ti flood tó affect wọn yẹn, àwọn nọ́mbà tẹ́ fi lè bá wa sọ̀rọ̀ òun ló ń lọ lórí screen yẹn. Ẹ wo abẹ̀yìn ni okùn dùsùn yín rè ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Ọ̀rọ̀ tí a gbé wá sórí ètò, kó tó di pé bóyá a lọ lórí ẹ̀, mo fẹ́ ká tiẹ̀ kọ́kọ́ gbìyànjú, ẹ jẹ́ á kọ́ lu ìpolówó wa náà.
Ọ̀rọ̀ náà rèé o.
Nígbà bá polówó tán, ẹ wà kí àwọn ará ilé. Ẹ bá kí àwọn ará ilé tán.
Ṣé kíkẹ́ ọ̀yàn á pọ̀ Dubai?
Ẹ irọ́, nígbà bá ti kí àwọn ará ilé tán, á sì mọ̀ pé.
Ebi mo kí wọn láàárọ̀.
Ṣé láàárọ̀ mi ètò tàárọ̀? Kíkì ẹ̀ pọ̀ jù.
Ọ̀dà.
Ẹ mọ̀ pé àtọ́ bá jó lólùfẹ́ ẹni, kíkì rẹ̀ ò kì í pọ̀ jù.
Ọ̀dà. Ọ̀dà.
Ẹ jẹ́ á gbọ́ polówó náà, à ń bọ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó wọn máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù 10 ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, Ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù 10 ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó.
Ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Ayé gbèngbè.
Torí mo dé, mo dé.
Òun ni tewé adé.
Ẹ mú Alájì, Alájì, Alájì.
Mọ.
Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀.
Mọ.
Mo ní pé torí mo dé, ìṣe pé torí adé adé.
Ok.
Tí bá ní mo torí mo dé, mo dé.
Kí n mọ̀ pé ẹ̀ ń personalize Ok.
ara mi ni. Kéwà tó kọ gan wọn kò yé wọn dáadáa.
Àbùkù Àbùkù nìyẹn wá jẹ́ fáwa.
Àwọn tó bá wọn gbé ni kò yẹ ká bá wọn gbé. Nígbà táwọn wá kéwà kọ ni pé torí mo dé, mo dé.
Mo dé.
Ẹ mọ yẹlẹgbẹ tó bẹ lẹ́yìn wọn.
Bẹ́ẹ̀ ni, mo dé, mo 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 mo.
Ó yẹ kán ní torí adé adé òní tewé adé.
Ìtẹ̀ wá ṣeun, ó burú ju kéèyàn kan yẹn ń kó lọ.
Rárá, èmi mo dé.
Àbùkù sáà wá jọ dé.
Rárá o.
Ẹ̀yin irú bí kéwàá ṣe sí ni mo dé, mo dé.
Alájì.
Ká pè mí lẹ́yìn.
Ọ̀tọ̀ọ̀tọ̀.
Tèmi fẹ́ kọrú orin yẹn.
Ta ló kọ́kọ́ bẹ̀rẹ̀ tó?
Àjọ bẹ̀rẹ̀ náà.
Rárá, Alájì, ẹ̀yin lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀.
Èmi àkọrin.
Ẹ wá ní o, ayé bọ̀bọ̀ o, ní tó ṣẹlẹ̀ ní pé o kí n tó kí àwọn ará lé o.
Ẹ yo.
Ẹ fẹ́ kí mo sọ wípé ah, ṣé kìkì mi ò ní pọ̀ ẹni rárá.
Mo ní kò lè pọ̀ jù.
Bàbá ti polówó ọjà dé. Ipe kí n tó kí àwọn ará lé.
Ká wá pè mí lẹ́yìn.
Ẹ̀yin wá rí pé mo ṣe ẹ̀dẹ́ náà nù.
Ká wá pè mí lẹ́yìn ni.
Ẹ̀yin sì ti wà lé.
Ká wá pè mí lẹ́yìn ni.
Ayin.
Torí adé adé ní nǹkan adé adé.
Ah, kódà. Torí
Adé adé òun ni tewé adé.
Àti dé ọ̀dà.
Àbọ̀ àbọ̀ òun ni tèrò àbọ̀. Adé pẹ̀lú òun wa tí a fi ṣe bẹ́ẹ̀ lọ́dọọdún, tí a fi ṣe bẹ́ẹ̀ lọ́dọọdún o.
Tá a fi ń gba yìí lọ́dọọdún, à ń gba yìí ni.
Ọbẹ̀ ọbẹ̀ mọ̀mọ́ dákọ̀.
Àwa ń gbà yìí ni.
Kẹ́ lọ́mọ jà rọ́bẹ̀. Adé pẹ̀ ẹ wo kí nìyẹn ò yọra o, èyí ní parọ́ fún yín.
Àìsàn lórin.
Kí nìyẹn ò yọra ó ti fẹ́ mọ.
Tó bá jósù pàtẹ́ fi bu mi, Aláàjì ẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ ni, pa wèrè wo kó rí pé ìyá wèrè sì wà kankan yẹn. Bàbá, ẹ máa rí sìn, ó máa wọlé sórí fóònù yìí láìpẹ́. Ayé gbẹ̀ngbẹ̀.
Nam.
Ibo ni ká ti bẹ̀rẹ̀ náà?
Ibi tẹ́ bá ti mú.
Alájà ní mọ̀ṣáhun, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò.
Ibi ẹ bá ti mú.
Ahán, láti United Kingdom, ẹ káàbọ̀.
Ṣe pé gbàtẹ́ dárúkọ wọn lẹ́ẹ̀kan níbẹ̀rẹ̀ ètò, ó ṣe kárí pé mo máa ń gbọ́ ọ̀dọ̀ wọn náà kọjá UK, màá tètè múrúkọ wọn. Ṣe pé wọn à sí lára wọn àwọn tí mo máa ń gbà ọ̀dọ̀ wọn kọjá tí mo ní list wọn lọ́wọ́.
Ẹ wo, ẹ jẹ́ n lọ kí mọ̀mọ́, ẹ jẹ́ n lọ kí ìyá dáadáa.
Ọ̀rọ̀ mi ò ta ní.
Kọ́ táyì ní parọ́ fún yín, kọ́ táyì ní parọ́ fún yín. Akímọ́mí wa, ẹ màmá ṣeun ṣeun ṣeun.
Bẹ́ẹ̀ni.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, Mrs Ọmọwùmí Agboola, mọ́mí wa láti United Kingdom.
Mo sọ.
Mrs Ọmọwùmí Agboola, ẹ káàbọ̀ sórí ètò. Adẹ̀kí mọ́mí wa Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland látẹ̀kọ́, pé wọ́n káàbọ̀.
Alájì. Àwọn tẹ́ bá ti kí tó wá jẹ́ tuntun létí yìí, ajá Alájì, ẹ̀ ń pòṣì sọ̀rọ̀ mi.
Mo ní máa pòṣe náà níbo ni ṣe adé ṣé máa rẹ́rìn.
Àwọn tẹ́ bá pè tó bá jẹ́ tuntun létí, á jẹ́ pé ẹ̀ mo kàn gbàgbẹ́ kọjá, mi ò mọ̀ pé orúkọ wà ní ara àwọn tí wọ́n ń gbé ètò wa.
Ìyá ni èrì wà o, ẹ mú ẹ fún mi chẹ́ńjì o.
Gbàtẹ́ kí mọ́mí wa nísìn láti Canaanland, ẹgbẹ́ bá yẹ kí wọn, ọkàn mi ti fà sọ́dọ̀ pé ah ah ah, mo gbọ́dọ̀ mọ̀mọ́ náà kọjá.
Mọ̀mọ́ wo lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ́, mọ̀mọ́ wo lẹ́gbàá kọjá. A kí gbogbo ẹ̀yin ìyá wa lẹ́ẹ̀kan sí ní gbogbo ibikíbi tí ẹ bá wà tẹ̀tí ń láǹfààní láti máa gbọ́ wa. Ojú ò mà ní tì yín.
Àmín.
Ẹ màmá ṣe ń wà.
Àmín.
Ẹ màmá kú ìfẹ́ wa.
Àmín.
Ẹ kú àdúró tì wa.
Àmín.
Torí pé lójoojúmọ́ ní gbogbo ìgbà a mọ̀ pé ìfẹ́ wa lẹ ní, ojú òde ní tì yín.
Àmín.
Gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin ìyá alálùbáríkà tó jẹ́ pé ìfẹ́ yín, ìfẹ́ lẹ ní sí wa tẹ́ fi ń gbọ́ gbádùn gbogbo àwọn ètò wa. Akí Mrs Angela, akí wọn káàbọ̀ sí orí ètò Current Affairs, QH Radio, Accra to àbí ẹ̀ kí Mrs Angela ni.
Alájì, ibi tá a bá dé báyìí, tẹ́ bá ti ń kẹ́wé yẹn, mi fẹ́ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni. Ìgbè pé
Ẹ ti ń rí mi lónìí rọ nígbà tẹ́ bá tún kí ẹni tí mo sọ pé ah.
Àní ṣé Mrs Angela, ṣé ẹ kí wọn àbẹ́ ẹ kí wọn?
Alájì, mi fẹ́ kẹrin mi torí tẹ́ bá dárúkọ bí tá Tẹ bá ní Canada náà ni tí máa ní.
Ọ̀dà, ọkàn mi ò fẹ́. Ẹ má sọ̀rọ̀ mọ́, ẹ má sọ̀rọ̀.
Mo sì lọ Canada ní World Cup tó ń gbá lọ́wọ́.
Ọ̀rọ̀ yín ti yé mi, àwọn ọ̀rọ̀ yín ti yé mi.
Yóò àdá pé ẹ mo tún ṣe gbéraga Àbí mo ń ṣàṣehàn.
Àbí o, bẹ́ẹ̀ ni. Ah, ah, òótọ́ ni.
Ìwà fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀ kó máa jọra wọn.
Ah, òótọ́ ni. Òótọ́ ni.
Dà.
Kò tiẹ̀ ní dáa àwọn yóò tó
Tẹ bá ti ń kí wọn, Ọlọ́run ti bá ń kí wọn.
Ẹ yà kú fọ́ lẹ́rán tọ́lá àwọn èèyàn máa rò pé pé ṣé ìgbéraga lọ́wọ́ á tó bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Téèyàn bá tiẹ̀ ń fò bí ẹyẹ náà, pé ṣé bí irú ìyẹn wá ní o, táwọn èèyàn máa rò nìyẹn lóòótọ́. A kí gbogbo àwọn ìyá wa pé wọ́n káàbọ̀ sí orí ètò. Bákan náà, bá a sọ fún pé àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, ìfẹ́ Ọlọ́run ni wọ́n dẹ̀ ní Sí wa.
sí wa.
Wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run látara wa.
Sí lè ṣe wa.
A kí Mrs Bùnmi Kadijat Adégbèsán, Maryland làwọn wà tí wọn l'Amẹ́ríkà. Mo mọ̀ pé ẹ̀dẹ́bẹ̀ yẹn rí.
Alhaji.
Ẹ má tún parọ́.
Mi ò sọ nǹkan kan.
Ah, ẹ yá mọ̀ sọ nǹkan kan o.
Bẹ́ẹ̀ ṣe wò mí ní tẹ́lẹ̀.
Àgbẹ̀gbẹ̀ ọ̀rọ̀ lẹ́ẹ̀pa àbọ̀ ìyá níwò yín.
Maryland wà l'Amẹ́ríkà.
Àgbẹ̀gbẹ̀ wọn pé kẹ́ ẹ tún fi rọ́jò lọ́sẹ̀ kù.
Alhaji.
Ìyá ni rí wa o.
Ẹ̀ ń tó wá fún NGO láti California. Mo sọ fún yín pé tẹ́ bá parí ètò, àwọn ni wọ́n sọ bóyá wọ́n rí mi rí àbí wọ́n rí mi rí.
Ọ̀dà.
Ṣé wọ́n sọ fún yín pé Alhaji, ká má parọ́, ká má sòótọ́?
Wọn làwọn ò rí yín rí.
Kò ara wọn ní kò sí Áfíríkà mi, ṣùgbọ́n ojú mi jọ ojú ẹ tó gbàgbẹ́ kọjá rí.
Ẹ káàbọ̀ sórí ètò Current Affairs jàre.
Àti gbogbo
Mrs Bùnmi Kadijat Adégbèsán, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ a kì í pé ẹ káàbọ̀ sí orí ètò ilé kan sí. Bákan náà la kí Mr Ọpẹ́yẹmí láti Spain.
Bẹ́ẹ̀ni.
Ẹ a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Ẹ gbogbo ẹ̀yin ìyá wa lọ́tùn lósì, gbogbo yín là ń kí. A kí ìyálájẹ California. Ẹ ìyálájẹ wa ní California.
A ní Alhaji California.
Ah, ìyálájẹ California wà.
Tẹ́ bá ti fẹ́ sọ ọdún ajé ní California, ẹ kàn sí mi.
Ìyálájẹ California.
Kí mi lè jọmọ gbogbo bẹ̀rẹ̀ nígbà yẹn.
A kí yín pé káàbọ̀ sórí ètò.
A kí Alájẹ California.
Current Affairs, ẹ káàbọ̀ síbẹ̀ o. Ìyànà ìrìmọ̀ wà wà o. Bó wa ọdún náà.
Alhaji. Alhaji.
Ìyànà ẹ sá sọ mi kalẹ̀.
Tó bá jẹ́ pé àparí ètò lẹ́ ń pàtẹ́wọ́ sọ̀rọ̀ mi, kò bá dùn mọ́ mi nú lórí ètò.
Orí ètò náà láti pa.
Ṣé bó jẹ́ kí Alájẹ tí mo tún rán wọn létí pé tá a fẹ́ sọdún ajé ní California o, kí n tètè jẹ́ kí n gbọ́, kí n tètè book flight mi.
Ibi tẹ́ ẹ ti parọ́ náà láti pàtẹ́wọ́.
Ẹ wá pàtẹ́wọ́ fún mi, Alájẹ.
Ẹ mọ̀ pé a gbọ́dọ̀ jẹ́ kó lọ jìnnà.
Bẹ́ẹ̀ ṣe ń pàtẹ́wọ́ wọ́n dà pé èrè mò ń parọ́ ni o, ọ̀rọ̀ mi sì ń pín yín lẹ́nu.
Ṣé ẹ wá sòótọ́ ni? Èdè parọ́ tí irọ́ kan bá tún ju ti yín yẹn lọ, ó yẹ kó tàn dákú ni. Ó yẹ kó tàn dákú fún rẹ̀ ni. Tó ibi tá à ń lọ lórí ètò òun ni pé àwọn tí ó bá ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ yẹn, báwọn yẹn bá tún ṣe ń wọlé sórí ètò, àtúmọ̀ padà kí wọn o.
Bẹ́ẹ̀ni.
Báwọn yẹn bá ṣe ń wọlé, ẹlẹ́gbàá àgbà Mr Ayékòótọ́, àkí wọn pé wọ́n káàbọ̀. Mo wá fẹ́ parí gbogbo ẹ̀ sọ́dọ̀ matron wa, ìyá ẹgbẹ́ wa, aláàánú wa, aládùúrótì wa, akílọ́lì mama, akíkún, akíjíńjà, akí Godsent, akí wọn lẹ́ẹ̀kan sí pé ẹ kú múra ti iná ti wake up ti màmá.
Àwa nìyẹn o.
Tọ́jọ́ ti súnmọ́.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ àkùlàyọ̀.
Àmín.
Bákan náà la kí pé ẹ sì kú àtẹ̀mọ́ra fún ti màmá tó dolóògbé.
Àwa nìyẹn.
Torí síbẹ̀síbẹ̀ náà, a mọ̀ pé ẹ ṣì nǹkan manage láti máa rójú náà ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ a mọ̀ pé manage náà ni. Lágbára Ọlọ́run á dẹ̀ dúró tì í.
Àmín, àmín.
Akí ọba obìnrin Arẹmọlẹ́kún of QH Radio pé ẹ káàbọ̀ sórí ètò yìí.
àmín, àmín.
Tó lọ́lí màmá, ẹ bá ń gbọ́ wa, orí abala kejì lórí ètò là ń kí káàbọ̀ sí o.
Ṣeun. Ẹ ṣeun, Ẹ ṣeun.
Ayé gbẹ̀ngbẹ̀.
Àdúrà gidi lẹ gbà fáwọn ẹbí, ẹ ṣeun.
Ẹni tó bá ti rí n tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ Sam Larry ni.
Bẹ́ẹ̀ni.
Sam Larry ti kú, Sam Larry ti kú, Sam Larry ti kú o, Sam Larry ti kú, Bánsà yẹn ti kú o, Bánsà yẹn ti kú.
Ibo ni driver wà o? Ibo ni
Ibo driver wà? Naira Marley bọ́ sórí Instagram, ó ṣe live.
Ó bu ẹkún.
Ó sọ̀rọ̀, ó bú sẹ́kún. Ah, ọmọ tó sọ̀rọ̀ bú sẹ́kún náà ni. Irú sọ̀rọ̀ tó bú sẹ́kún tá a sọ̀rọ̀ abala àkọ́kọ́.
Alájí, ta ló kọrin tẹ́ kọ́?
Ah, ibi abala kejì gan la ń play yìí.
Ṣùgbọ́n a ní ẹ̀kọ́ ní kí wà lẹ́ẹ̀kẹ́ ní kò rọrùn.
Ibi wà sí òní. Ẹ̀kẹ́ wà náà ló tiẹ̀ kọ́.
Ẹ wá kọ́ ilé wa rọrùn.
Ẹ̀ náà ló kọ ibi inú orin ẹ̀ náà láti yẹ jáde. Naira Marley wá sọ̀rọ̀, ó bu ẹkún, ó ní kí ló fa ìdí ẹkún tí òun sun. Òun ni pé òun mọ̀gbà tán Sam Larry fẹ́ gbéra, òun mọ̀gbà tí wọ́n fẹ́ máa lọ. Ó lóun dẹ̀ sọ fún Sam Larry wípé dráìvà rẹ̀ ti mu ọtí yó. Ó lóun tó sọ fún PA rẹ̀ pé kó tẹnu mọ́ fún Sam Larry wípé dráìvà ẹ̀ ó ti mu ọtí yó, wípé ó ti háì mi wà wọ́n bóyá ọtí nìkan ni àbí wọ́n tún ti fa nǹkan míì kan.
Ọ Aláàjì, ẹ jẹ́ ká máa bí ètò lọ.
Ó lóun wá sọ fún pé agbárí ẹni tó ń gbé yín travel yìí, Kò gbé ìrìn àjò yìí o.
Kò gbé. Torí bá a ṣe gbọ́ ní fatal accident ní tó terrible gan.
Tó ní agbára. Ó lóun wá sọ fún pé kẹ́ ẹ tó lọ, ẹ jẹ́ kẹ́lòmíì ò wà yín, dráìvà rẹ̀ yìí ó ti yó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Bó ṣe ń sọ̀rọ̀ yẹn ló ń sunkún, tó fi wá di pé irú accident tó burú tó bẹ́ẹ̀ yẹn, for now wọ́n ti declare pé Bansa ti kú. Bansa kú la gbọ́. Ariwo Sam Larry ti kú o, Sam Larry ti kú o náà tún pa. Bóyá lóòótọ́ nìyẹn bí rọ́ọ̀nì àti ìmọ̀, but ariwo Sam Larry ti kú, Sam Larry ti kú Ìyẹn náà la tún gbọ́.
là ń gbọ́.
Bó ṣe ń pariwo Sam Larry ti wá kú, ọkàn wọn ti fò láti máa béèrè pé driver ńkọ́, driver ńkọ́? Ṣebí Bansa la gbọ́ kó kú? Ẹni tó wakọ̀ ńkọ́? Sam Larry fún rẹ̀ ó ti kú, ó ti kú, ó ti kú, òun làwọn èèyàn ń gbé káàkiri. Ó wá ti kú, wọ́n ń gbé káàkiri yẹn, òun wá tiẹ̀ kọ́ ní issue tó wà nílẹ̀.
issue báyìí
Ní tó wà nílẹ̀ gangan tá a wá fẹ́ sọ lórí ẹ̀, ọ̀nà méjì ló pín sí. Àwọn ìròyìn kan jáde tó jẹ́ kékeré kan tá a ná gbá mú.
Ọ̀dà.
Wọ́n níjọba àpapọ̀, wọ́n ní wọ́n kéde ìpínlẹ̀ bíi 26 eléyìí tí flood tó bá fa wàhálà ní Nàìjíríà fúnra rẹ̀, tó jẹ́ pé òjò àrọ̀rọ̀dá ó affect àwọn náà.
Ó tiẹ̀ ti da Alhaji ní tẹ́ tiẹ̀ fẹ́ ká ẹ̀.
Abẹ́rẹ́ àì.
Tábà tí ń bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ lọ́dọ̀ àwọn tó ń gbọ́ wa, Alhaji, ẹ má jẹ́ àgbàgbé pé lóòótọ́ àwọn Yorùbá tó wà ń Ghana la fẹ́ ràn lọ́wọ́ o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má wàá já gbàgbé pé àwọn tó ń gbọ́ wa Nàìjíríà náà wà ń bẹ̀ o.
Ọ̀rọ̀ tíjọba wa sọ yìí, wọ́n náà tó wá fẹ́ fi ráwọn èèyàn létí pé ìpínlẹ̀ 26 táwọn sọ yìí, òjò àrọ̀rọ̀dá míì yóò tún wáyé fún ọ̀sẹ̀ 12, èyí tí yóò tún fa ẹ̀kún omi míì. Wọ́n ní àjọ tó ń rí sí àwọn adágún odò eléyìí tó fi ń pèsè iná mọ̀nàmọ́ná ní Nàìjíríà, Nigeria Hydrological Services Agency, NIHSA, wọ́n ní wọ́n ti sọ pé kò jẹ́ ìyàlẹ́nu pé ìṣẹ̀lẹ̀ omíyalé ó wáyé nípìnlẹ̀ Èkó àtàwọn ìpínlẹ̀ míì ní Nàìjíríà. Àjọ ọ̀hún wọ́n ti wá kéde pé ọ̀sẹ̀ 12 gbáko ní àwọn ìṣẹ̀lẹ̀ náà yóò fi wáyé ní Nàìjíríà kí sáà òjò tá a wà yìí kó tó parí.
Ọlọ́run ṣàánú wa o.
Ṣáájú ìkéde yìí ni àjọ NIMET ní tó ń rí sí ọ̀rọ̀ ojú ọjọ́ ní Nàìjíríà ni wọ́n ti kọ́kọ́ kéde lójú òpó rẹ̀ pé ìpínlẹ̀ bíi 26 káàkiri Nàìjíríà again ni yóò ti ní ìpín nínú ìṣẹ̀lẹ̀ omíyalé náà. Adarí àjọ NIHSA, Umar Mohammed, ó ní àwọn ti kìlọ̀ fún àwọn ọmọ Nàìjíríà ṣáájú ìṣẹ̀lẹ̀ ọ̀hún, àmọ́ gbogbo ìkìlọ̀ àwọn ní aráàlú ni wọ́n kọ etí ọ̀gbọ́n yìí sí. Wọ́n ní kóníkálukú máa ṣọ́ra o nípa ọ̀rọ̀ òjò àrọ̀rọ̀dá ilé tó ń bọ̀. Irọ́ ni o, mi ò gba 500 billion láti dupò ààrẹ kí n lè pín ìbò olùdíje sí ipò ààrẹ ẹgbẹ́ òṣèlú NDC Peter Obi lẹ́kùn South South Nàìjíríà. Jonathan ló sọ bẹ́ẹ̀. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Òun la ṣe máa ń sọ pé táwọn olóṣèlú bá ń hùwà nígbà míì, wọ́n máa ń ṣe bí ọmọ èké. Lọ́jọ́ kìíní àná tí Jonathan tó lọ ṣe closed door meeting pẹ̀lú Tinubu, ó dijọ́ kẹta, ó kéde òun fẹ́ ṣe ààrẹ.
pẹ̀lú ààrẹ Tinubu, Alhaji, gbégbá ìbò pé
Now àwọn èèyàn ti wá fẹ̀sùn kàn sí pé ó ti gba 500 billion lọ́wọ́ Tinubu.
wá ń jáde Wá ń dìbọ́ǹkì ẹ̀.
Àwọn àdìbọn ìrìn tí wọ́n rìn lọ́jọ́ sí ṣé kò jọ?
Alhaji.
Ẹ wọ́n ní eégún àti iró wọlé.
Ẹ á Wọlé.
Now ẹ dákun, ẹ rí pé géèmù yẹn kò clean rárá. Ó lọ síbi kan jẹta, ó wá dijọ́ kẹta, ó wá lọ fẹ́ dupò ààrẹ. Now àwọn ìwà ló ti gba 500 billion, ó wá lòun ò gbà. Òun náà wà lára tá a fẹ́ sọ nípa ọ̀rọ̀ ti Sam Larry èyí tá à ń bá bọ̀, etí ó jẹ́bi tá a fẹ́ yà sí mbẹ̀. Òun wá ní ariwo kan táwọn èèyàn ń pa káàkiri wípé Ọlọ́run mú Sam Larry, wọ́n ní nǹkan tó ṣe fún Mohbad, wọ́n ní ló gbà. Mo wá jókòó, mo wòye sí ọ̀rọ̀ náà pé ǹjẹ́ ó wá bójú mu bí pé ọ̀rọ̀ kú Mohbad ṣe kan accident ti Sam Larry, ọ̀rọ̀ ikú Mohbad ṣe kan nǹkan tí driver wọn mú tí yó tọ́lọ lẹ́rí wọn máa bẹ́ tírélà. Mo ṣáà rí pé bíi káwọn èèyàn ṣe flyer "Rest in peace, rest in peace" náà ti ń gbé káàkiri wọ́n nítorí accident yẹn burú gan.
Wọ́n ní Sam Larry ti kú o. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé ìròyìn tí ẹ bá tí ì fojú rí báyìí lọ́dọ̀ tiwa, àwa ò tí ì mọ̀ pé bó ṣe jẹ́ nìyẹn. But ariwo Sam Larry ti kú làwọn èèyàn ń pa. Wọ́n nítorí ikú tó pa Bánsà lójú ẹsẹ̀, wọ́n ní ipò tó náà wà ń gbà yẹn, wọ́n ní ṣùgbọ́n gbà tó yá, kò response treatment mọ́. But 50-50 làwọn fọ̀rọ̀ yẹn sí. Bá ṣe sọ, bá a ṣe gbọ́ la ṣe sọ yẹn. Àwa ò tí ì confirm it 100%, but 50 tá a gbọ́n ta òun la sọ yẹn. Ṣùgbọ́n bí tá a fẹ́ lọ gangan ni pé báwo ni ìyẹn ṣe ní nǹkan kan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ikú Mohbad, tó fi jẹ́ pé òun àti Mohbad jà, wọ́n fi kù mọ́ léra wọn káàkiri àti ìjọ yìí làwọn èèyàn wá sọ pé àsìkò ẹ̀san wọn ló ti dé fún pé ṣó gbàgbé nǹkan tó ń ṣe fún Mohbad ni. Ah. Ìgbà máa gbọ́rọ̀ yẹn, mo wá rí i pé abala kejì lórí ètò wa, àfi kó jẹ́ pọ̀rọ̀ tá a máa mú wa sórí ètò nìyẹn. Ẹ̀yin ìyá wa, bẹ́ẹ̀ ṣe wọlé, akínpẹ̀ káàbọ̀. Senior Prophetess Mama J, Senior Prophetess Mama J, akínpẹ̀ káàbọ̀ sórí ètò. Adèkíyàfin Monique Akínpẹ̀lú, yèyé àtúnyẹ̀ṣe of QH Radio, ẹ káàbọ̀ sórí ètò tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ọ̀rọ̀ rẹ o, bí a ṣe gbọ́, mo ní kára náà gan, kára fi pàṣẹ sí wẹ́rẹ́wẹ́rẹ́.
Ká tó di pé a bọ́ sórí ọ̀rọ̀ Sam Larry, Alhaji, ọ̀rọ̀ àwọn olóṣèlú lára ìròyìn tẹ́ẹ̀ra kà jáde yìí, mi ò ti rò bóyá pé níbi tọ́rọ̀ tiẹ̀ dé ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ti yẹ ká máa gbàgbọ́ nínú àwọn olóṣèlú mọ́, pàápàá jùlọ nínú ètò tá a kọ́kọ́ ṣe lálákọ̀ọ́kọ́ nípa wípé àwọn ọlọ́pàá ló ń kó ìbọn lọ fi àwọn ọmọ tí wọ́n bá nu lé sórí pé ẹ̀ nǹkan tá a rí nu lé yín ni, táwọn ẹ̀dẹ̀ tẹ́lẹ̀ dín náà pé kò sí nǹkan báyà nu lé àwọn tó fi mọ́ mọ́ sórí gan sọ wípé àwọn kan báyìí ò sínú ilé bàbá òun rí. Ìyẹn bẹ́ẹ̀. Ìkejì, Aláàjì, nígbà tí ìròyìn sọ wípé former president Goodluck Jonathan, wọ́n deny pé àwọn ò gba owó kankan. Aláàjì, ẹ̀jọ̀ olóṣèlú ló ti jáde rí tó sọ wípé ah, bó ṣe jẹ́ tòótọ́ rẹ̀, òun gba yìí báyìí.
Gbogbo owó àgbórí.
Alhaji, ńgbà tí former governor of Ekiti State Fayose tó jáde tó accuse governor Ṣèyí Mákindé nípa owó tí federal government fún governor Ọ̀yọ́ State, àwọn tí Earthquake ṣẹlẹ̀ sí tí lè dáwò, ṣé ọ̀rọ̀ òjọ́ mọ́ra wọn?
Abẹ́ ìrọ̀rọ̀. Àwọn náà tẹ̀ kọ́ sọ pé rọ́ ni.
Wọ́n ní rọ́ ni.
Ìgbà òyà náà jẹ́wọ́.
Wọ́n ní iye bẹ́ẹ̀ làwọn gbà.
Iye tẹ́ wá lè gbà yẹn ẹ̀ sọ.
Ẹ̀ sì sọ síta.
Àwọn tí wàhálà dẹ̀ ṣẹlẹ̀ sí láti gbà yẹn, ó sì wà bẹ́ẹ̀ di sìn.
So tí wọ́n bá accuse the Goodluck, former president Goodluck Jonathan, pé wọ́n gba owó, Alhaji, ṣé kò fẹ́ jọmọ́ra wọn ni? Ẹ lọ kí President Bola Ahmed Tinubu, ẹ lọ bá wọn ní ọ́fíìsì, ẹ ṣe closed door meeting táwọn media ò sí bẹ́ẹ̀. Ọjọ́ kẹta àbọ̀jọ́ kẹrin, ẹ jáde, ẹ declare ẹ pé ẹ fẹ́ ṣe president. Ṣé kò wá jọra wọn, Alhaji? Wọ́n sọ wípé ọ̀rọ̀ àwọn olóṣèlú, òótọ́ kan báyìí kò sí lẹ́nu wọn. Kí olóṣèlú kan sọ pé ara òun ò yá, Alhaji, ara wọn yá, ara wọn mọ̀kùn.
Ah, ibi tẹ́ ti sọ̀rọ̀ tẹ́ ẹ̀ parọ́, ẹ wo ẹ̀gbọ́n tá máa ń ṣe bí ọmọ kékeré.
Àdínúmẹ́láyè.
Dínú mi láàyè. Ẹ rántí ìgbà tí wọ́n ní issue pẹ̀lú àwọn EFCC tí wọ́n máa wé bandage mọ́rùn Láì sí pé kankan ṣe wọ́n.
Bẹ́ẹ̀ ni, EFCC. ọmọ dé bandage mọ́rùn, bẹ́ẹ̀ ni. So àwọn olóṣèlú, Alhaji, ọ̀rọ̀ wọn bákan náà ni, kò sí òótọ́ kankan lẹ́nu wọn. Alhaji, nípa ọ̀rọ̀ Sam Larry tí àgbé wa ní alákọ̀ọ́kọ́, àwọn tí ibi ti ṣẹlẹ̀ sí, pàápàá jùlọ ìyàwó Bánsà Sam Larry Tó ìyàwó Bánsà àti àwọn ọmọ Àtàwọn, bẹ́ẹ̀ ni, àti ìyá tó fi sílẹ̀, kọ́lọ́ba wa tù wọ́n nínú.
Tó kù yẹn. Ìyàwó Bánsà tó kú. Àmín, àmín.
Bánsà náà, kọ́lọ́ba àtẹ̀sí afẹ́fẹ́ rẹ̀, torí wà tí mo ra àwọn picture ẹ̀ lórí social media, picture tí mo ń rí jù ní ibi tó ti wọ garment àwọn sẹ̀lẹ̀ tó mú candle dání. Ẹ ti rí i pé kì í ṣe pé èèyàn ń lọ chọ́ọ̀chì nìkan, ẹni tó súnmọ́ Ọlọ́run ni. Ṣùgbọ́n gbogbo tó bá ṣẹlẹ̀ sẹ́dá láàyè, kò sí ní tọ́lọ́run ò mọ̀ sí.
Kò sí, kò sí.
Tá a bá sọ pé kò sí ní tọ́lọ́run ò mọ̀ sí, Aláàjì, ìyẹn ò ní pé nígbà tó fẹ́ kú kú ọmọdé bọ́lọ̀ ṣe kọ́ àwọn kú mi wà tọ́lọ́run ò kọ́ o. Àwọn ikú mi wà tọ́lọ́run ò kọ́. Ìrìn àjò ẹ̀dá bẹ́ẹ̀ tó jẹ́ pé àfọwọ́fà ara wa ló máa ń fa o. Torí nínú ìròyìn tí ẹ̀ka jáde ni pé Naira Marley ó fi ń yé Sam Larry wípé dírẹ́fà tó fẹ́ wá yìí, ó ti mú nǹkan yóò kò lè wà yín, ẹwẹ́ lòmíì kò wá yín. Alhaji, tí Sam Larry bá ti gbọ́ràn sí Naira Marley lẹ́nu, Irú ìṣẹ̀lẹ̀ báyìí kò ní ṣẹlẹ̀.
Kò lè ṣẹlẹ̀.
Èyí sọ wípé àfọwọ́fà ló pọ̀ jù láàrin àwọn ọmọ ẹ̀dá tá a máa ń fà fúnra wa. Lẹ́ẹ̀kan sí i, kọ́lọ́ba tẹ́ báńsà náà sí afẹ́fẹ́ rere, kó tu ìyàwó, àwọn ọmọ àtàwọn òbí tó fi sílẹ̀, kó tù wọ́n nínú.
Àmín.
Nípa ọ̀rọ̀ Sam Larry, Alhaji, èmi náà rí gbogbo bó ṣe ń gbé ìròyìn jáde láti àárọ̀, even títí bá a ṣe sọ̀rọ̀, Alhaji, ìròyìn tó tún jáde tí mò ń rí àti mọ̀ bóyá òótọ́ ni, bóyá rọ ni, ni wípé wọ́n ti gé Sam Larry lẹ́sẹ̀, wọ́n ti amputate ní tó ń jáde báyìí.
Àwọn kan dẹ̀ ló kú.
Àwọn kan tún ló kú ní tó ń jáde nísìnyí. So ọ̀rọ̀ Nàìjíríà, Alhaji, ní tó máa ń dùn mí.
Torí ọ̀rọ̀ tó ń sọ sí tó ń gbé kiri, wọ́n ní tí ò bá tí ì kú, wọ́n ní kò lè lẹ́sẹ̀ méjèèjì mọ́.
Wọ́n ní nǹkan tí mo sọ ní, Alhaji, kí wọ́n fẹ́ fà jáde ni wípé àti àárọ̀ kùtùkùtù títí di àkókò yìí, àwọn kan fi péèjì wọn, wọ́n fi ń gbéròyìn tí ó kàn wọ́n jáde nípa ọ̀rọ̀ Sam Larry. Ó kú ni o, ó ṣe gbá, ó ṣàwo ni o. Ǹjẹ́ ìbéèrè bẹ́ẹ̀ ni pé kí ló kan àwọn? Ó ní màá rí fa padà sórí orí ọ̀rọ̀ former president tó ti dolóògbé, late Buhari, tó sọ wípé Nigerian youth are lazy. Alhaji, àkọ́kọ́ nìyẹn. Ìkejì, ìyàwó ààrẹ tòní, Senator Olúrẹ̀mí Tinubu.
Ìyá alákàrà.
Ṣebí wọ́n sọ wípé àwọn èèyàn complain kò sówó, kò sówó. Wọ́n á ṣàpẹẹrẹ pé tí ó bá tá máa bẹ̀rẹ̀ small scale business.
Ẹ mọ̀ pé ọkọ wọn gan Ọkọ wọn gangan fọ́ sí i.
Bí àkàrà. Bẹ́ẹ̀ ni.
Wọn gan ti ní my dear wife, ìyá alákàrà.
Ìyá alákàrà.
Ká pípé wọn ìyá alákàrà àti bọ́lẹ́nu ọkọ wọn.
Fọwọ́ sí àkàrà kan fọwọ́ ẹ kan tẹ́lẹ̀ kan ta tán, tó bá bẹ̀rẹ̀ níbì kan, owó jáde.
Pé gbogbo rẹ̀ ó jọra wọn.
Yóò jọra wọn. Ààrẹ náà lélẹ̀, àwọn kan jókòó lórí social media látàárọ̀ tí wọ́n ń share posting tí ó kàn wọ́n nípa ọ̀rọ̀ yẹn tí ó kàn wọ́n. Nǹkan tọ̀rọ̀ Nàìjíríà wà nìyẹn. A máa expect, a máa like bad news, a máa like bad news nípa bóyá celebrity àbáwọn tó bá ti wà tó ti popular Nàìjíríà. Nàìjíríà máa ń like bad news. A máa sáré gbé sórí page wa, a máa share bad news, a share good news rí ní Nàìjíríà. Ààrẹ náà nìyí. Àtàrọ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ti ń post pé Sam Larry ti kú, Sam Larry gbá, Sam Larry àwò. Nítorí wàá ṣe mí káyìfì ni pé, Alhaji, báwo yẹn tí wàá ṣe ń gbé lọ́nà mi wípé Sam Larry o, ẹ orí Mohbad ló mú. Ǹjẹ́ báwo ni accident Sam Larry ṣe papọ̀ mọ́ ọ̀rọ̀ Mohbad?
Torí táwọn yẹn sì ń gbé kiri dọ̀la nìyẹn.
Tá ń gbé kiri. Ṣùgbọ́n níbi tó lè gbà yé mi tí àwọn èèyàn fi ń ṣe bẹ́ẹ̀, Alhaji, ni pé nígbà tí Mohbad wà láyé, ebi Sam Larry ni náà ni wọ́n sọ wípé ó bully Mohbad tó sì jẹ̀bi. Ó bully Mohbad, fídíò jáde as evidences. Sam Larry dẹ̀ jẹ̀bi. Alhaji, àgbọ̀n kankan mọ́ lẹ́yìn ìgbà yẹn. Mohbad ti kú tòótọ́ o. Ẹni tó ṣekú pa, bóyá kú Ọlọ́run ni o, bóyá èèyàn ni o, Ọlọ́run rí gbogbo ẹ̀. Gbogbo tó ṣókùnkùn sáwọ̀ ẹ̀dá, Ọlọ́run kúkú rí. Kí ọmọ fẹ́ fàjáde ń bẹ̀ ni pé, Alhaji, nígbà tí Sam Larry bá ní accident, táwọn èèyàn sọ pé yẹn orí Mohbad ló mú ìgbà kan àwòkọ́ tábà lórí Mohbad mú ẹjọ́. Nígbà tí ó di pé ọ̀rọ̀ wọ́n ń bully Mohbad, wọ́n ń ṣègbà, wọ́n ń ṣàwò, kí làwọn òbí Mohbad ṣe ń gbà yẹn? Ibùn gbà tí Mohbad kú tán, ṣé wà táwọn òbí Mohbad gẹ́gẹ́ gbà tí Mohbad kú tán, ṣé kò burú ju ìwà Sam Larry lọ? Owó tí mò ń sọ, àlàyé pé mo fi ń sáré Sam Larry o.
Ó yé mi.
Nítorí ohun tó kálukú bá ṣe ni ó gbà. Nígbà tó wá ń rokú sí Sam Larry, ẹ má jẹ́ àrokú sí yàn, àwa iṣọ́ lọ́hùn. Àwọn ìyàwó tó wà lórílẹ̀ ẹ̀gbọ́n tó ti pààyàn pààyàn tó sì ń gbé ilé ayé dáadáa.
Ṣe pé wọ́n sì ń gbé lọ títí di bá a ṣe sọ̀rọ̀ yìí.
A ní láti rokú sí Sam Larry. Ọ̀pọ̀lọpọ̀ ń sọ wípé ètí bá sáré fi kú, Sam Larry ló yẹ kó kú.
Kankan tiẹ̀ ní Sam Larry ti kú. Ẹ wá wo ẹsẹ̀ méjèèjì kápẹ́ kò tiẹ̀ wá kú, tó bá fi di pé wọ́n gé ẹsẹ̀ méjèèjì.
Lẹ́yìn kó gbé nǹkan mú kó para rẹ̀.
Ẹ rí i pé bí ìgbà tí ayé onítọ̀hún tán o, òun gá máa rò pé kẹ́mi òun kó wá bọ́, ṣé kò bẹ̀.
Alhaji, tó bá rí pọ́n gé lẹ́sẹ̀ méjèèjì, Alhaji, Bẹ́ẹ̀ pé ó fẹ́ ṣẹ̀sìn ayé.
Ẹ̀sìn ayé ni, tó bá yẹ pé bó ṣe jẹ́, because ìyẹn ló ń rìn jù.
Bẹ́ẹ̀ ni.
Tó bá lọ rí bẹ́ẹ̀ yẹn, àwọn àdẹ̀ǹtẹ̀ pé orí wheelchair lásán ni yóò, ìgbádùn ayé ò sí mọ́.
Orí wheelchair ni. Alájì,
Ah!
àwa èèyàn àní láti máa tọrọ ikú fún èèyàn bíi tiwa àìṣọ lóhùn. Ẹ má jẹ́ ká fi ìdájọ́ sọ́wọ́ ara wa, ẹ jẹ́ á fi ìdájọ́ lẹ̀ sọ́wọ́ Ọlọ́run. Torí tá a bá ń sọ pé Sam Larry tó ṣe ó burú jáì, ní táwọn òbí Mohbad gan wá ṣe tó wá ṣe ń kọ́, ṣé kò burú ju ti Sam Larry gan lọ ni? Lóòótọ́ àti lódodo, fídíò jáde wípé Sam Larry bully Mohbad, tó fi di pé Mohbad gan kọ petition, táwọn ọlọ́pàá ọba wa rí kankan ṣe sí petition Mohbad.
Ìròyìn míì tó jáde tí wọ́n ní Prophet Israel Ọládélé, Genesis Global, wọ́n ní wọ́n sọ pé àwọn ti ríran sí báńsà ẹ̀ yìí ipe kó yàgò fún Sam Larry, kó má tẹ̀lé mọ́, pé torí pé bí bẹ́ẹ̀ kọ́.
Ṣe é pé Mo sọ pé mo rí iná ó wà ní aṣọ tó mú kánú dání.
nínú aṣọ funfun, àṣé ìjọ Genesis ló ń lọ. Wọ́n náà dẹ̀ ti wọ́ọ̀nù ẹ̀ pé ọ̀rẹ́ òun àti Sam Larry pé gbọ́dọ̀ hẹ́ǹdẹ̀, pé ó léwu fún un. Prophet Israel Ọládélé, àwọn náà ṣe padà gbé yẹn jáde pé àwọn ti kìlọ̀ fún un.
Kọ́ ló máa fi ọ̀nà àti jẹ wá síbi tí ó nira ní.
síbi tó há Bẹ́ẹ̀ ni o.
Ṣé iṣẹ́ ló ń ṣe níbẹ̀? Ọ̀rẹ́ ni wọ́n báńsá èdè ni ó bébí kò bẹ́ẹ̀ yóò mọ rówó oṣù gbà lọ́lẹ́ àbọ̀sẹ̀ ní àbójúmọ́ ni. Ìgbà míì náà, Aláàjì, àti gbọ́ ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́, àwọn òjíṣẹ́ Ọlọ́run, ó le díẹ̀. Aláàjì, àwọn òjíṣẹ́ Ọlọ́run àti gbọ́ ọ̀rọ̀ wọn gbọ́ lé díẹ̀. Lóòótọ́ àti lódodo, wọ́n lè jíṣẹ́ fún olóògbé tá à ń sọ ìbáǹsà, kíyàn wò wípé ṣébi tó wọn àti ń jẹ tó ń ti mú wọn á ní kó ń fi bẹ́ẹ̀lẹ̀ ni. Ṣùgbọ́n ní ìsìn ó ti padà ṣẹlẹ̀, ó ti padà ṣẹlẹ̀ báyìí. Torí gbà tí mo wo fídíò tí yàwó ẹ̀ ń sunkún, ó ní ta ni kò ń fojú jọ.
Àbí òun ló mọrú báà ni wọ́n ṣe close to.
Wọ́n gbé ọmọ dání, ọmọ ń sunkún, dádì òun dà. Àwọn fídíò yìí ò tiẹ̀ ṣe wò torí báńsà tó kú ní ọmọ kékeré ni.
Bẹ́ẹ̀ni.
Ọmọ kékeré ni. Nínú ọ̀rọ̀ tí Naira Marley wá sọ tí mo fẹ́ káwọn fi kọ́gbọ́n bí Alájí ni wípé ó sọ nú ọ̀rọ̀ tó sọ wípé òun sọ fún Naira Marley pé dírẹ́fà ti mọtí yó. Nǹkan tó máa ń fa ọ̀pọ̀lọpọ̀ ìjàmbá lójú ọ̀nà wa nìyẹn, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ wa.
Eré àsápajúdé dẹ̀ tó kún.
Wọ́n máa sáré nígbà tó máa ti mú ìmúkúmu yó.
Ẹni tí ò háì gan tó bá sáré jù, wàhálà kan.
Ẹ̀ẹ́dẹ̀ ti gbàgbé wípé ẹ̀mí ẹyọ kan náà ni. Mọ́tò là ń wa, máṣíìnì, kò sí ní tí ó lè ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò sí ní tí ó lè ṣẹlẹ̀. Ká ní pé àwọn Sam Larry ti gbọ́ sí dírẹ́fà lẹ ẹ̀ táwọn ti gbọ́ sí Naira Marley Gbogbo ilé ò ní ṣẹlẹ̀.
Naira Marley lẹ́nu.
Ìyẹn bẹ́ẹ̀ ni. Ìkejì, ṣẹ́mọ́jọ wà nú mọ́tò ní kì í ṣáàjì pọ́n sùn lọ. Ìgbà tí dírẹ́fà bá ti ń wa ìtẹ̀mọ̀ wípé ó ti ń la nǹkan míì lọ, ibi ẹ̀ stop ẹ̀, kò fi mọ́tò lẹ̀. Ìwọ Sam Larry, ó ṣàmù mọ́tò wa wà dé continue lọ síbi tẹ́ ń lọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ Sam Larry là ń gbọ́ nísìn, àgbọ̀rọ̀ báńsà tó ti kú, àmọ́ tí dírẹ́fà wà, àgbọ̀rọ̀ dírẹ́fà. Bóyá dírẹ́fà wà láàyè ni o, bóyá dírẹ́fà ti kú ni o, àgbọ̀ nǹkan kan. Ṣùgbọ́n tọ́pọ̀lọpọ̀ tó ń gbé sẹ́nu tó ń sọ kiri ni pé òkú Mohbad ń já lọ́wọ́. Alájì, tó bá lókun Mohbad ń já lọ́wọ́, lápá kan a máa lóòótọ́ ni, bẹ́ẹ̀ ni lápá kan náà á tún ní
Ok, pé à lè pé alápá kan ó ń jà.
Bẹ́ẹ̀ ni, táwọn ní
Torọ́ tiẹ̀ tí lóun ò ní gbà.
Mohbad sí lóun ò ní gbà pé òun ò jà.
Ìdájọ́ ẹ̀wọ́.
A lè sọ pé apá kan lè ju òótọ́, bẹ́ẹ̀ lápá kan lè jẹ́rọ ni.
Ṣé ẹ mọ̀ pé torí pé bó ṣe lọ láàrin Sam Larry àti Mohbad, ariwo látà gbọ́ là ń sọ̀rọ̀ lé lórí.
Mohbad, Bẹ́ẹ̀ ni.
Ntí ò yé èèyàn ó yé Ọlọ́run. Ẹ̀dẹ̀ parí ọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹni ṣé bàbá àtìyẹ́ ẹ̀ gan, ṣé wọ́n fẹ́ẹ́ ṣe tó burú ju ti Sam Larry?
Ó yé Ọlọ́run. Ṣé wọ́n ṣe tó burú ju Sam Larry lọ nígbà tí Mohbad kú tán ni?
Àbí èèyàn tó àwọn èèyàn tí ò gbèjà ọmọ ẹ̀ torí owó
Ọmọ kú, ọmọ ìjọ tó ọmọ kú, ìyá ti fọ júwe ọmọ.
Ọjọ́ tó ọmọ kú ni bàbá ń béèrè property.
Bàbá ń béèrè property. So tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo báwọn yẹn ṣe ń sọ, Aláàjì, ipò kú Mohbad ló ń jà tó jà lórí Sam Larry, kó àtètè jà lórí àwọn yòókù náà, kó jà lórí bàbá àti ìyá rẹ̀ náà àtàwọn tó bá máa ń pa ikú ẹ̀, torí pé fídíò lásán yẹn ṣó ti bully but wọ́n ti máa interview Sam Larry, ọ̀tọ̀ ní tí Sam Larry sọ Mohbad tó òkú sì ti kú ní ìsìn, òkú náà ń parọ́ mọ́.
Òkú náà ń parọ́ mọ́.
Ó ló jẹun lówó ni.
Ọwọ́ akọ̀ẹ́ tí ó jáde pé ah ẹ̀gbọ́n àbórí yín burú ni owó bá wo.
Èpè kò rí bẹ́ẹ̀. Ó bully ọmọ ẹ̀ títí títí to the extent that wọ́n tún wà ní studio àti Zlatan, ó tún lọ attack wọn mọ́ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, àwọn ọlọ́pàá ò ṣe nǹkan kan nípa ọ̀rọ̀ bully issue. Petition tí Mohbad kọ sí police station, wọ́n rubbish ẹ̀ dànù. So táwọn ìbá wa ń sọ wípé spirit Mohbad ló ń jà, tá bá fojú apá kan wò á, lóòótọ́ ni. Tá bá dẹ̀ tó fojú apá mi wò, àwọn mi ò sọ wípé, ah, báwo ni òkú Mohbad ò ṣe máa jà? Ṣé Sam Larry ló pa Mohbad?
Àbí táwọn á máa béèrè nìyẹn.
Táwọn á béèrè
Àwọn míì àdè máa sọ pé ẹ̀ ń ṣe bóyá ebó wà ó wà náà tó pa. So wọ́n á máa rò pé ah, ẹ̀rí wo lẹ́yìn ní tẹ́ fi sọ pé òun ló pa?
Tó pa. Ló pa.
Ẹ mọ̀, ìbéèrè yẹn á máa kọlu ra wọn.
Fídíò la rí pé ó bully ẹ̀, àrí fídíò pupa.
Tí wọ́n á sọ nìyẹn.
Kò ní sọ pé ọ̀rọ̀ ẹ̀ ó pín sí irọ́ àbò.
Wọn kankan tó sọ pé ó fẹ́ bully ẹ̀ ni, kò ń ṣe parí gangan.
Òótọ́ ọbẹ̀ ni wípé lóòótọ́ àti lódodo, spirit Mohbad lè máa jà bọ̀. Tó wá jẹ́ pé lóòótọ́ o, Alhaji, tó wá jẹ́ spirit Mohbad ló ń jà tó ń tọ́, kí Naira Marley jáde wá sọ tẹnu ẹ̀ o.
Ahẹ́n, ẹ náà bí ibi tẹ́ ẹ parí ọ̀rọ̀ sí yẹn, mo like pé tó bá wá jẹ́ pé tàbí kẹ́ ẹ sọ báyìí, tó bá wá jẹ́ pé lóòótọ́ ni Naira Marley àti Sam Larry mọ̀ ń pa ẹ̀, kí Naira yà tètè fèyí kẹ́kọ̀ọ́.
Tó spirit Mohbad ló ń jà, wọ́n mọ̀ ń pa ẹ̀, kó Kó wá jáde sọ tiẹ̀ kó bóyá
pé tó bóyá kó dáríjì ní kó open up ní public.
Pé báyìí ló ṣẹlẹ̀ o.
Tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n mọ̀ ń pa ẹ̀, ṣe pé tí ò yé èèyàn ò yé Ọlọ́run.
Lóòótọ́ pa ẹ̀, kó wá sọ Òye ọlọ́run, bẹ́ẹ̀ ni.
Tí irú ilé bá fi ṣẹlẹ̀ sí Sam Larry, ká pé lóòótọ́ náà méjèèjì mọ̀ nípa ikú Mohbad, àfi kí Náírà tètè jáde kó yá wa tọrọ àforíjì, kó dẹ̀ jẹ́wọ́ tó bá ṣẹlẹ̀, because if not, tí Sam Larry ò bá kú, tá a wá gbọ́ pé wọ́n gé lẹ́sẹ̀ méjèèjì, ah, ó burú jù kú lọ.
Sam Larry, wọn àmọ́ next person tó ṣẹlẹ̀ Alhaji, èyí tí a mọ̀, Ọlọ́run mọ̀ jù wá lọ.
Bẹ́ẹ̀ ni, torí kò yé wa. Tó bá jẹ́ pé san ni, àmọ́ bóyá ó wà coincident ni, àmọ́.
Ọ̀rọ̀ tí mo fẹ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yá Alhaji, Ọ̀rọ̀ tá a fẹ́ tí mo fẹ́ sọ yá Alhaji, èyí tí a mọ̀, Ọlọ́run mọ̀ jù wá lọ. Èyí tó ṣókùnkùn sí wa, Ọlọ́run rí gbogbo. Alhaji, bouncer tá a tiẹ̀ ń sọ yìí, ṣé òní ló ṣe bẹ̀rẹ̀ ṣe bouncer pẹ̀lú Sam Larry? Ǹjẹ́ àti ẹ̀bíra wa léèrè pé ṣóònù tiẹ̀ máa ń pa kankan nínú ọ̀rọ̀ Mohbad?
Wàhálà tó tiẹ̀ wá máa ń ṣẹlẹ̀ òun nìyẹn tí wọ́n fi máa ń sọ pé tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo ṣe ń pé ọjọ́ tí orí ibú ò wọlé tọ̀ ẹnìkan, kọ́lọ̀ má jẹ́ ká sí pẹ̀lú onítọ̀hún.
olódodo máa ń pè
Nísìnyí, ẹni tí wàhálà ó kàn, tí wàhálà ó kàn wá, Ọlọ́mọdé ó kàn onítọ̀hún.
ọlọ́mọdé ó kàn tán. Ṣùgbọ́n Alhaji, tí mo ti bẹ̀rẹ̀ tí dá mi lóhùn o, bí Sam Larry ṣe ń bully Mohbad tó tọ́, bouncer dẹ̀ ni ẹni ìjẹ́ sí Sam Larry ṣá. Ṣé ìbéèrè ni pé ǹjọ́ máa ń pa ẹ̀ àbí ò máa ń pa ẹ̀?
Ok náà Ok, possibility kò náà mọ̀ pa ẹ̀ wà.
Ìtí mo sọ náà ni, Alhaji.
Pọ̀sí kọ́ máa jẹ́ ọ̀rọ̀ yẹn tó ti deep, ibi tẹ́ tó ń gbé mi lọ yẹn tó ń jìnnà, ó tó ti ń deep sí because bóyá gbogbo bó ṣe ń bully ẹ̀, òun náà wà ń bẹ̀.
Alhaji, kó má jẹ́ pé Ó dẹ̀ ní bouncer.
Òun ni bouncer àti Sam Larry. Sam Larry gan bouncer àwọn kan.
Sam Larry. Bouncer wọn kan.
So bouncer àti tiẹ̀ náà tó, so possibility kò gangan náà tó wà.
Ìtẹ́tẹ̀ fi yé wa ni pé ó ń ṣiṣẹ́ fún Sam Larry ni, Alhaji.
Ẹ wo,
Ǹjẹ́ gbogbo bully tán bully Mohbad, ǹjẹ́ a fẹ́ sọ pé ẹni mọ̀ sí àbí ò mọ̀ sí?
Because tó bá bouncer àti Sam Larry nìyẹn, possibility kò náà mọ̀ sí wa.
Alhaji, ẹ̀ ti rí bẹ́ẹ̀.
Tí wọ́n bá wá jẹ́ pé wọ́n mọ̀ nípa ikú à ni wọ́n mọ̀ nípa ẹ̀ o.
Tó bá jẹ́ wípé
Ṣùgbọ́n tó bá lọ jẹ́ pé wọ́n mọ̀ nípa ẹ̀, wọ́n ní afẹ́fẹ́ tó wọlé tó kásọ nínú yàrá,
ẹ̀, ẹni tó fi tiẹ̀ kọ́ kó má fi ṣàfihàn ní Alhaji so.
ẹni tó wọ tiẹ̀ sọ́rùn, Ayé gbẹ̀gbẹ̀, aṣọ tẹ́ ẹ kó sínú wardrobe, tátẹ́gùn gbé tó gbé bọ́ta, ẹ̀yin tẹ́ wá lọ títì.
Bí aṣọ bá gbé aṣọ mi ní wardrobe èyí tí mo wọ̀ sọ́rùn báyìí, yìí mà sọ pé ṣé kò ní di boxer mọ́ mi lára báyìí.
Ẹ mọ sọjà bẹ́ẹ̀ tètè bọ́lẹ̀ fúnra ara yín ló fi jẹ́ pé àwa dàbí pé hey, ta ló fẹ́ kàn èèyàn tó kó, even driver fúnra rẹ̀.
Torí mo rí pé Alhaji bẹ́ẹ̀ ṣe gbé Alhaji yẹn kalẹ̀.
Ó ní.
Ẹja sọ̀rọ̀ driver rẹ̀, ṣé driver náà ní ó wà Sam Larry.
Ṣé ẹgbẹ́ driver náà ni ó sọ wà ní Sam Larry? Ni ó wà bouncer, ni ó wọ anybody.
Àgbọ̀rọ̀ driver.
Tó bá lọ jẹ́ pé wọ́n mọ̀ nípa ikú ẹ̀, àwọn tó bá ṣẹ́kù kan yá tètè jẹ́wọ́ o.
Kan jẹ́wọ́ ní, Alhaji.
Ṣùgbọ́n tí wọ́n bá ti mọ̀ nípa ẹ̀, ká gbà pa àmọ́ wa Ọlọ́run ni. Ṣùgbọ́n tó bá jẹ́ pé wọ́n mọ̀ nípa ẹ̀, because tí Sam Larry bá lọ síbì kan, dandan ni kí bouncer ẹ̀ ó tẹ̀lé, dandan ni kí driver ẹ̀ ó tẹ̀lé.
Gbogbo èèyàn lórí social media, ọ̀rọ̀ Mohbad ló jáde.
Ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ Mohbad ò dẹ̀ ti kúrò lẹ̀, ọmọ náà ọmọ náà dẹ̀ ti sọ pé òun ò ní gbà.
Kò tí kúrò lẹ̀. Gbà.
Àwa ò sọ pé yẹn ló fa accident ti Naira Marley, Sam Larry o.
Marley o.
Ṣùgbọ́n tá à ń sọ ni pé
Aṣáàgbọ̀ta ni pé bẹ́ẹ̀ni.
tó bá lọ jẹ́ pé ṣe ń pé ẹni tó pa Mohbad àti ìmọ̀
Àmọ́
àti ìmọ̀ ó ń tọ̀ nìkan, àwọn nìkan náà mọ́ra wọn.
Ọmọ sì ti lóun ó jà.
Ó sì lóun ọjà bí táwa ń sọ, ṣùgbọ́n lẹ́yìn pé lọ́kàn tiwọn.
Àwọn mọ̀ pé tán bá mọ̀ nípa ẹ̀, wọ́n máa mọ̀. Tí wọ́n bá mọ̀ nípa ẹ̀, wọ́n máa mọ̀. La ṣe ń sọ pé tó bá wá jẹ́ pé wọ́n mọ̀ nípa ikú ẹ̀, wọ́n ti rí ní tó ṣẹlẹ̀ sí Sam Larry, bouncer àti driver àti ọ̀dọ́ tiẹ̀. Kò sẹ́ni tó mọ ẹni tí yóò kàn o. Ẹ wá wọ̀rọ̀ lọ́hùn, ó wá jẹ́ pé àwọn team ẹ̀ tí wọ́n jọ ń rìn náà ló ṣẹlẹ̀ sí. Ará àta gan gbogbo síbẹ̀. Tó bá fẹ́ lọ bá yẹn jà, àwọn tí wọ́n jọ wà ń bẹ̀ náà ni wọ́n jọ wà ń bẹ̀ yìí. Ká wá pé wọ́n mọ̀ ń pa ẹ̀, à ní wọ́n mọ̀ ń pa ẹ̀, ká wá pé wọ́n mọ̀ ń pa ẹ̀, àfi kàn wù mí nǹkan kan.
Kan jáde, kan jáde.
Àtàwọn Naira Marley kan yà tètè wá jáde sọ̀rọ̀.
Torí pé
Ṣùgbọ́n tọkàn wọn bá ti mọ́ pé àwọn ò mọ̀ ń pa ẹ̀, kán jókòó wọn, kán máa bá a lọ pé nọ́mbà tì ní bẹ́ẹ̀ ìwà mú Ọlọ́run ni.
Torí mọ̀kànmọ́kàn ló yẹ nǹkan.
Torí Mohbad lòun ò ní gbà o. Ibi tẹ́ gbọ́rọ̀ lọ yẹ àyè gbẹ̀ngbẹ̀, kódà ibi gan rí i pé ọ̀rọ̀ míì tó wà ń bẹ̀ yẹn.
Torí wọn àtàwọn alẹ́ yẹn ń ṣiṣẹ́ fún yàn as bouncer, ó mì pé gbogbo tí Sam Larry bá ń ṣe kò lè jẹ́ secret sóun náà nìyẹn.
100%, àti driver.
Àti driver.
Àti driver.
Ní tó ti ṣẹlẹ̀, àmọ́ bó ṣe jẹ́ lóòótọ́ Naira Marley jáde sọ wípé driver mọtí yó, àwọn ò sí mbẹ̀. Òun sọ tiẹ̀ wípé driver mọtí yó ni. Aláwọn tó mọtí tọ́lọ́ ń sèbù wọn, ṣùgbọ́n ìjà àmọ̀ bóyá ibi tí Mohbad ti fẹ́ bẹ̀rẹ̀ ìjà tiẹ̀ lélẹ́yìí. Torí nítorí àfi di wípé Mohbad kọ petition lọ sí police station pé wọ́n fẹ́ gba ẹ̀mí òun ni. Nítorí àfi di pé èèyàn kọ petition lọ sí police station pé wọ́n fẹ́ gba ẹ̀mí òun ni, wọ́n ń lépa ẹ̀mí òun. Nígbà tó dẹ́kun tán, a rí fídíò bí tó ti ń bully ẹ̀, ṣe gbogbo ẹ̀ tó tọ́, gbogbo ẹ̀ ní gbogbo wa rí, kò sí ètò ṣókùnkùn sí wa.
Ah, accident yẹn wá brutal.
Tó bá dẹ̀ fẹ́ rí bẹ́ẹ̀. Alhaji àtàrọ̀, àwọn kan ló wà ní coma, wọ́n sọ pé àṣírí wọn ló wà ní serious coma.
But ẹ wá rí wípé gbogbo ìròyìn yẹn náà ó ń jọra wọn.
Ó wá di pé Ó ń jọra wọn.
Tábàlẹ̀ yẹn wà ní coma láti jẹta tọ́rọ̀ ti ṣẹlẹ̀, ẹlẹ́gbẹ́ kó ti kú náà ni.
Alhaji Ẹ máa tán sọ, wọn ní let's pray for Sam Larry, wọ́n ní ẹjẹ́ àgbàdúrà fún.
Ó wà ní coma.
Ó ah.
Àwọn tó ní ẹsẹ̀ méjèèjì wọ́n ti gé, tí wọ́n bá dẹ̀ ti gé, wọ́n máa gé pé tá bá fẹ́ kó sì wà láyé.
Wọ́n máa gé.
Ẹ̀ńtán gé ẹsẹ̀ àtẹ̀ntó wà ní coma àtẹ̀ntán ló ti kú, ẹ rí i pé Sáàkù kan náà gbogbo kìíní yẹn.
Sáàkù kan náà ni.
Ah, Ọlọ́run mọ̀mọ́ ṣàánú wa o.
Ọlọ́run ṣàánú wa.
Káwa náà dẹ̀ ẹ jẹ́ ká àwa mọ̀, àmọ́ bí n tá à ń sọ, àwa ò mọ̀. Tó bá sọ pé orí Mohbad ló mú, àwa ò mọ̀.
Tó bá rẹ̀ jẹ́ Mohbad náà ló ń jà, ẹ kó máa jà lọ.
Kó máa jà lọ, kápò ló ń jà. Tí ẹ bá ọkọ̀ ẹ̀gbẹ́ kápò ló ń jà tí wọ́n dẹ̀ máa ń pa ẹ̀, káà yòókù ya tètè jẹ́wọ́ kí ìdájọ́ òdodo lè tètè kúkú wáyé.
Kí wọ́n á
Ṣùgbọ́n tó bá mọ̀ pé àwọn ò mọ̀ ń pa ẹ̀, ok, ká gbà pé normal thing nígbà yẹn, but ẹ bá mọ̀ ń pa ẹ̀ tó ń parọ́.
Alhaji kò ṣe normal.
Wọ́n ti rí group àwọn eléyìí.
Alhaji kì í ṣe normal o.
Kíní yẹn àtọ́rọ́ àwọn èèyàn ń tẹnu mọ́rọ̀ yẹn o.
Alhaji kì í ṣe normal o.
Nísìn àfẹ tó bá lọ parẹ́ nìkan ló lè free ayé gbẹ̀ngbẹ̀.
Ló kù. Ẹ tó wá parẹ́ ní wà free.
Ẹ bá mọ̀ ń pa ẹ bá mọ̀ alẹ́ tó bá mọ̀ ń pa ikú Mohbad tí ò dẹ̀ jẹ́wọ́, àfi kó tàn lọ parẹ́ fúnra rẹ̀.
Kó wá jẹ́wọ́ gan dáa.
Torí wọn nípa.
Tí wọ́n ní tíjọba bá mú wọn nípa bóyá ẹ̀wọ̀n ọdún ẹ̀wọ̀n wọn fún ó sì tún jáde wá bẹ̀rẹ̀ láìfù padà ní wọn nípa Alhaji.
Ẹ̀wọ̀n wọn ò fún bẹ́ẹ̀ ni.
Ṣòwò tó wá di pé wọ́n á dákẹ́ dákẹ́ sára à àwọn àmẹ́ tí ó kàn ó. Tó bá jẹ́ pé lóòótọ́ Mohbad ló ń jíṣẹ́ owó ẹ̀ bó ṣe sọ o.
Àwọn àmọ́ o.
Tó ju gbogbo ẹ̀rọ Alhaji, gbogbo àwọn ọ̀dọ́ wa pátápátá, èyí tí ó bá jẹ́ pé ó jẹ́ reliable source, ká mọ̀ tètè máa gbé jáde mọ́. Pàápàá jùlọ látàrọ̀ tá ti ń gbé jáde pé Sam Larry is dead, Sam Larry is dead, èyí tí ó bá ti jẹ́ reliable source, ká máa máa gbé jáde mọ́ ìròyìn ẹlẹ́jẹ̀.
Àní inú mi dùn pé díẹ̀ nínú ètò wa ń bí ó máa ń padà jáde nínú ìròyìn tá a bá gbọ́ látọ̀dọ̀ federal government Nàìjíríà.
Alihamudulilayi.
Ọ̀rọ̀ kan bẹ tí ẹ ti mẹ́nu lé ọ̀rọ̀ kan rí, ìròyìn tó jẹ́ mọ́ ó ti jáde nrọ̀lẹ́.
Alihamudulilayi rabbil alamin.
Kí ni nǹkan tó jáde ni pé wọ́n ní ààrẹ sọ pé kí wọ́n pe iléeṣẹ́ Facebook, kán pè wọ́n lẹ́jọ́, kán pe TikTok lẹ́jọ́, kán pe YouTube àti other social media platform lẹ́jọ́, pé torí báwọn ọmọ Nàìjíríà ṣe ń lò dáa, pé bọ́n ṣe ń lo àwọn nǹkan wọ̀nyí Kò dáa.
Platform lẹ́jọ́. kò dáa.
Pé so bóyá ń sìn gbogbo àwọn tá à ń sọ yìí, social media máa padà wá fẹ́ di nǹkan tó máa dàbí rédíò tí wọ́n ń gbọ́.
Nǹkan tó bá ti gbé jáde.
Torí pé àwọn National Broadcasting Commission wọ́n monitor rédíò.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Ẹ̀ ń bá sọ tí ò dáa, wọ́n á ti rédíò yẹn pa. Kò sígbà tí Facebook, TikTok, nǹkan kan tí wọ́n ní padà níyàn Yorùbá Tí ó mọ̀ bá wọn listen sí program kọ̀ọ̀kan.
Ẹ bá ti Ìdí ẹnìkan bá ti gbé jáde tí ò dáa, á block ẹ̀.
Ẹ bá ti gbé tí ò dá jáde, wọ́n kàn Lock tọ̀dọ̀ tiẹ̀ pa ni.
Wọ́n ti ẹni dídì jẹ́, wọ́n block ẹ̀ ni.
Wọ́n á block ẹ̀ ni, wọ́n sì ní pé wá mọ́, wọ́n sì tún arrest onítọ̀.
Ó dà bí aláàjì, torí tí ò tọ́tú ẹ̀ la máa ń gbé jáde Nàìjíríà. Àgbẹ̀ good news Nàìjíríà jáde rí. Kò sí tó ṣẹlẹ̀ Nàìjíríà tó dáa tá a gbé jáde rí, àfi negative news, negative news la máa ń gbé jáde, pàápàá jùlọ àwọn ẹlẹ́yà kejì ni. Negative news la máa ń gbé jáde Nàìjíríà. Nígbà táwọn kan bá jáde tẹ́ sọ pé Nàìjíríà pé it's a zoo country ní Nàìjíríà, ẹ̀ tẹ̀ ẹ̀ ń sọ bẹ́ẹ̀, ẹ̀ dẹ̀ fẹ́ fa candidate sílẹ̀ kó wá jẹ president lórí àwọn ìlú tẹ́ ń pè lẹ́ranko. So tí irú kan bá lè jáde láti ọ̀dọ̀ ìjọba, alájẹ tó dáa ni. The way bá wa Nàìjíríà bá ṣe lu social media, ó kù díẹ̀ káàtó. Ó máa fi ṣe example, ṣe bí Ghana la wà yìí, ṣé nǹkan burúkú ò ṣẹlẹ̀ ní Ghana ni? Ghana la wà yìí, àìmọye nǹkan burúkú tó ń ṣẹlẹ̀ ní Ghana, ọlọ́mọdé ara nífẹsẹ̀ sí. Àwọn kan máa sọ pé if Nigeria happens to you, ẹ máa bọ̀ Ghana gan, if Ghana happens to you ni. Ṣùgbọ́n wọn ẹ̀ ní rí lórí social media. Wọ́n tún láwọn nọ́mbà ní Ghana tó jẹ́ pé tẹ bá nìkan tó ń ṣẹlẹ̀, tẹ ẹ̀ record ẹ̀, ètò ẹ̀ fi post ẹ̀ sórí social media yín, ẹ send ẹ̀ sí TV station bye bye bye.
Àwọn á lè jọ wọ́n á yẹ̀ wò, wọ́n á mọ èwo ló yẹ káwọn gbé yẹ̀wò Bẹ́ẹ̀.
Wọ́n dẹ̀ ti mọ nọ́mbà tó máa send ẹ̀ sí. Bẹ́ẹ̀ ni. Ẹ máa send ẹ̀ ní, ṣùgbọ́n kò sí irú ẹ̀ Nàìjíríà. Òun tá a bá rí báyìí happen sórí social media ni, a máa disgrace country wa. Kò sílùú tí ò sí, kò sílùú tí ṣíṣe ò sí, kì í ṣe Nàìjíríà nìkan.
Mo rántí gba Trump jókòó sí party kan jò tí agbébọn yàwó tó sáré wọbẹ̀ tó dàbọ̀
Wọ́n wọ bẹ̀ bẹ́ẹ̀ ni. Ọmọ Amẹ́ríkà mélòó ló ń post ẹ̀ jáde lórí page ẹ̀? Torí àwọn monitor ara wọn ni. Ṣùgbọ́n Nàìjíríà, wọn kálukú ń ṣe bó ṣe wú ni. So tí federal government, ìjọba Tinubu bá lè sọ wípé àwọn Facebook social media handle nípa ọ̀rọ̀ àwọn bí Nàìjíríà ṣe ń lo social media Nàìjíríà, alájì tó dáa ni.
Pé nǹkan tó dáa ni.
N tó dáa nítorí kì í ṣe tó dùn mọ́ èèyàn nu. Àwọn míì wà ní ìlú òkèèrè tó fẹ́ wálé, ṣùgbọ́n tán ní lórí social media gan bá wọn lẹ́rù.
Ó sì tó bẹ̀rù.
Ṣe bá dáwọn tó ṣàlọ́lé fún gbàléyà tí wọ́n dé fún iléyà festival, ọ̀pọ̀lọpọ̀ tó dé ló sọ pé ah, àwọn gbádùn Nàìjíríà, àwọn gbádùn Nàìjíríà, àwọn ṣe gbé, àwọn ṣàwò. Máa bí wọn pé ah, ẹ gbádùn Nàìjíríà bíi ti bandit wa. Wọn láwọn àwọn ògbọ́n nǹkan tó ń jẹ́ bandit.
Ká bá dúpẹ́ pé wọ́n rìn sí ijọ́ tẹ́bi ń pọ̀ náà.
Wọ́n rìn síbi Tíjọ́ tẹ́bi ń pọ̀ náà. Ṣùgbọ́n tí mo sọ ni pé àlàyé àsọ pé ìṣe ò sí Nàìjíríà, ṣùgbọ́n bá a ṣe máa gbé ní sí Nàìjíríà bẹ́ẹ̀ pé gbogbo ìdíwọ́ Nàìjíríà ni àwọn bandit ti cover ni. Kò síbi tí wàhálà ò sí, kò sí African country tí ò fèsì tiẹ̀ ni.
Kò sí.
Tábà sọ pé ti Nàìjíríà pọ̀, ti Nàìjíríà pọ̀, àìmọye African countries míì táwọn ọmọ Nàìjíríà ń complain bẹ́ẹ̀, wọn dẹ̀ ní post sórí social media torí òfin ìlú yẹn ni kò fààyè gbà á. Bẹ́ẹ̀ náà ní Ghana bí mi lè sọ pé àwọn lè rú attack ládùúgbò kan nísìn, kí wọ́n lọ mú fídíò bẹ́ẹ̀, kí wọ́n á post ẹ̀, ìjọba Ghana ó gbé mi wípé kí ní right tí mo ní.
Wọ́n á rò pé wọ́n á rò pé kí ló kàn yín?
Wọ́n á ní kí ló kàn mí?
Ṣe ẹ̀ṣẹ́ yìí ni authority tó máa gbé jáde.
That is it. Kò dẹ̀ sí irú ẹ̀ Nàìjíríà. Ṣùgbọ́n tí ìjọba Tinubu ti ń fẹ́ firú nǹkan báyẹn lélẹ̀, Alhaji, Nàìjíríà ò dà.
Tó ẹ̀yin aráalé, eléyìí ta ní ká mú wá fún yín lábala kejì nìyẹn o. A jẹ́ pé ká tó pàdé lọ́la fún àkọ́tún.
Bẹ́ẹ̀ni.
Ayé gbẹ̀ngbẹ̀.
A kí gbogbo ẹ̀yin bàbá wa, màmá wa pé ẹ ṣé o, ẹ kú ìfẹ́ tí ẹni sí wa ní gbogbo ìgbà. A kí yín o, gbogbo ẹ̀yin tábẹ́ wa bẹ̀rẹ̀ ètò títí dàkókò yìí. Apá bíi làwọn ò mọ̀ gbà lọ lọ́dọ̀ tiwa, kí n pé ẹ ṣe ojú òní tiwa láṣẹ Èdùmàrè.
Ẹ sọ fún ọ pé eré eré kàbìtì.
A máa sọ.
Ah, ok, ó ti yé mi.
À kí wọn náà ní pé o, ẹ kú ìfẹ́ tí ẹni sí iléeṣẹ́ QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹni sí gbogbo apátápátá. Ọlọ́ọ̀bá òkè kò ní pa náà fi àárín gbogbo wa lágbára náà. Àní tójú oorun dé ojú ikú o, àní mọjọ́ òní lọ́jọ́ burúkú o, ọjọ́ òní kò sì ní jẹ́ àgbọ́mọ àti àsọmọ fún gbogbo wa o pátápátá. Bí ìmọ̀ làgbàjú orúkọ tèmi tó gbé mọ̀ sí ayé bọ̀bọ̀ apá bíi làwọn ò máa gbà lọ. Àwa ń kí wa wípé ire o.
Eré kàbìtì ọ̀dọ̀là.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́,
Ètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.